Onímọ̀ ní pé ẹni tí ó ti hàn bóyá ẹni tí ó ní àìsàn tó jẹ́ pé kò lè san tó ti mọ̀ pé fídíà ni yóò san. Ṣé ẹni ẹ gbọ́dọ̀ gbọ́ pé inú Ramadan nìkan ni ó gbọ́dọ̀ máa ṣe fídíà yẹn? Ṣé tí kò bá wá rí ṣe nínú Ramadan bí àǹkà ṣe, ṣé yóò lè ṣe lẹ́yìn Ramadan?
Gẹ́gẹ́ tí ò lè ṣe fídíò nù Ramadan, kó ṣe nù Ramadan. Àwọn bá náà ni pé kó ṣe nù Ramadan. So yẹ sùnmọ́ tí a bá kí nǹkan kan bá mú ṣe, àwọn tó kẹ́ pé yóò fi ṣàfaradà. Tó yọ̀ ọ́n bá ti dé ní pé tọ̀hún kókó aláìní méjì ọgbọ̀n kó bọ́ wọn lẹ́ẹ̀kan náà. So kó sì jẹ́ pé ọjọ́ kọ̀ọ̀kan wọ́n máa fi bọ́ aláìní kọ̀ọ̀kan. So yẹn tó yẹ kó ṣe so yẹ kó má jẹ́ kó má ju Ramadan lọ. Tó bá ti mọ̀ pé àárẹ̀ ti ń ṣe nǹkan lọ́kọ̀ ṣọ́ wọn bẹ́ẹ̀ kó pálọ́bà fún Olúwa ṣùgbọ́n mùsùlùmí. So àárẹ̀ tí wọ́n sọ pé bóyá wọn ò tí mọ̀ ògùn àbí kò ti gbógun ni. So tí wọ́n ṣe nìyẹn. Tí àbá wa láǹfààní ẹ̀ tó pé nígbà tó bá láǹfààní ẹ̀ lẹ́yìn pé kò sówó lọ́wọ́ ẹ̀ ni àbí kò sí kíní gbà ẹ̀ ni àbí ń retí owó kan àbí kíní kan àbí wọ́n jẹ́ lọ́wọ́ oṣù tí wọ́n ti fún ni. So àtọ́wá kó san kó ṣe ní ẹ̀yìn àwọn ìgbà yẹn. Ṣùgbọ́n tẹ́ kọ́kọ́ bá sí ibi léyìn kó má jẹ́ kó jù náà kó má lọ lára dẹ̀yìn àwẹ̀. So yẹ àwọn àbọ̀dá wa tó ní ìmọ̀ náà.